Ọlọ́run lóhùn ló somi dáfẹ́fẹ́, àṣẹ Olúwa lórun fìdé sánmọ̀, àṣẹ Olúwa mi
ló mẹ́dá dúró.
Ọlọ́run tó ní wá wá fún wa wí sáàtì àtò lọ́rọ̀ wa yọ̀ǹda ọ̀rọ̀ má jẹ́ ká ṣì wí
káyé má ṣì wá gbọ́.
Ọlọ́run tó ní wá àsádìẹ ilé ayé kún fún dàrúdàpọ̀. Ọlọ́run kò láwà kó tún Ọmọ akéwgbẹ̀rù ayé fẹ́ gbọ́ yín,
lájọ wa. ọgbọ́n ìmọ̀
tó kún fún làákàyè. Ọlọ́run kò bùn yín kó tún bá wa ọmọ. A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Rahim.
Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo tún dé.
Adamallahu hayata Sheikh.
Ọlọ́run, àwọn kan ń bẹ lókè wọ́n ń tàbọn o.
Wọ́n ń tàbọn o.
Àwọn kan ń bẹ lókè wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn.
Àwọn kan ń bẹ lókè wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ nílẹ̀ wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Ọlọ́run, àwa òkúkú lọ́ta lọ́wọ́ bèlè bán.
Bèlè bán.
Ìláyé ìwà ìjọ ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá o.
Ọlọ́run, pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sádì ní Olúwa mi.
Àmín o, ká lè rojú sádì ní Olúwa mi.
Ká lè rojú sádì ní
Olúwa mi o.
Ká lè rojú sádì ní Olúwa mi. Ká lè rojú sádì ní Olúwa mi.
Ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀ gbà táwọn èèyàn bá gbọ́ pé ayé lè parẹ́, ìrònú àwọn kèfèrí yóò wá kó sí àwọn míì lọ́kàn. Àwọn èèyàn ò believe páyé lè parẹ́ o. Ẹni tí ò mọ bí ayé ti ń bọ̀ dòní àárọ̀ yìí, kò sí sáyẹ́nsì tó mọ̀ báyé ṣe bẹ̀rẹ̀ o. Ọba tó mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ náà ló sọ pé yóò parẹ́ ńjọ́ kan. Ọ̀nà wo la yóò gbà parẹ́? Argument oríṣiríṣi títí ń wá látijọ́ ayé ti bẹ̀rẹ̀ náà ni. Kò yí ẹ̀dá Ọlọ́run kan. Mo wá kọ ọ́ jáde, mo sọ wípé ìjà Israel àti Iran tí ò bá stop, ó lè jẹ́ pòun ni ó pa ayé rẹ̀. Mo ti receive ọ̀pọ̀lọpọ̀ message. Ẹ̀yin tẹ́ ń wọlé sórí internet, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share 10 10 times. Ẹ share rẹ̀ sí every group, ẹ share rẹ̀ sí every nook and corners. Lecture tí gbogbo èèyàn gbọ́dọ̀ gbọ́yé lélẹ̀, ẹ share rẹ̀ jìnnà, every nook and corners ní ẹ jẹ́ kó dé. Kí ni tí mo wá sọ débẹ̀ ni pé sáyé ó parẹ́, àbáyé ò ní parẹ́. Ìròrí àwọn tí wọn ò gbà pọ́lọ́hún bẹ̀, tẹ́ ẹ bá sọ fún wọn páyé ó parẹ́, wọ́n sọ pé nature láyé, bó ló ṣe fẹ́ parẹ́, ọ̀nà bó láyé fẹ́ gbà parẹ́? Àmọ́ o, mo láyọ̀ láti sọ fún yín, ní 2025 làwọn onímọ̀ ìjìnlẹ̀ ayé ni wọ́n gbé jáde. Wọ́n ní ojoojúmọ́ òun ni oxygen tá ń lò láyé ní dínkù díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n lọ dá wọn lójú pé tí ayé yìí bá survive mílíọ̀nù 1 ọdún, kò lè wọ mílíọ̀nù 2 tí ò fi ní sí oxygen mọ́ lórílẹ̀ ayé. Nínú ìrònú tiwọn, ìrònú tó jìnnà. Àmọ́ o, ọba mi wá sọ fún wa nínú Alukur'an, Ọlọ́run láwọn tí wọn ò gba Ọlọ́run ọba gbọ́, tí wọn ò gbà pọ́jọ́ gbèǹde kìyàmọ̀ ń bẹ, wọn a máa sọ pé in hiya illa hayatuna dunya.
In hiya illa hayatuna dunya.
Namutu wa nahya.
Namutu wa nahya.
Wa ma nahanu bimab'uthin. Àwọn tí wọn ò gba Ọlọ́run ọba gbọ́, wọn máa sọ wípé in hiya, ayé tá ń bẹ́ẹ̀ yìí, illa hayatuna dunya, ayé tiwa tá ń bẹ́ẹ̀ yìí, namutu wa nahya. Àwọn kan máa dé, àwọn kan máa lọ, àwọn kan máa kú, Àwọn kan máa sẹ̀mí, a máa succeed ara wa ni. Ayé ò lè parẹ́. Wọ́n máa nánú bí wọ́n bó wọn fi yìí. Kò sẹ́ni tí ó jí wa dìde báyìí. Ọba ti parẹ́, kò sí ti ń jẹ́jọ́ gbèǹde kìyàmọ́. Ọmọ ìyá mi, bàbá ronú lọ, tá a bá ronú bọ̀, ọba mi tún sọ fún wa níbòmíì nínú Alukur'an. Ọlọ́ni wa fa idha nufikha fi sur nafukhatan wahidatan, níjọ́ tí Ìsìráfílù.
فإذا نفخ في الصور
Nafukhatan wahida. Ọlọ́run ní tó bá di ọjọ́ kan tí Ìsìráfílù bá gbé fèrè, tó bá blow whistle, ẹ dìde nínú sàré.
واحدة.
Tó bá fan fèrè ní fífan ẹyọ kan péré, yawma idhin wakọ̀ àtìlẹ̀ wákìá. Ọjọ́ yẹn lọ́jọ́ gbèǹde kìyàmọ̀ tá à ń wí fún yín, ọjọ́ yẹn ní ó ṣẹlẹ̀.
Allah.
Bó ló ṣe wá fẹ́ ṣẹlẹ̀? Kí ni correlation? What's the relationship of the ongoing war with Yawmal Kiyama? Kí ló fi jọra wọn? Ibo ni wọ́n ti pàdé? Ibo ni wọ́n ti family? Ìdálmárìwò kaná tí làwọn fi kìrọ̀tún fàfi kulli shay'in lahu ibratun walillahi fi kulli taharikatin wàtẹ́sìkìnìhì fìlìwàrà ṣáìdùn wàtẹ́sìkìnàtìn fìlìwàrà
فكرة. شاهد.
Ìdálmárìwò kaná tí làwọn fi kìrọ̀.
كانت له فكرة.
Ẹ̀dá tó bá jẹ́ nítorí ẹ̀ pé tí bá máa ń ronú jinlẹ̀, mo sọ fún ẹ, verily, verily, I say unto you, tí wọn bá tètè parí ogun tí ń lọ, ní tí ó pa ayé rẹ ní tó bẹ̀rẹ̀ yìí. Látara gbogbo nǹkan ilẹ̀ dá ó ti máa ronú, látara gbogbo nǹkan ilẹ̀ dá ó ti máa rí àmì pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Àwọn onílàákàyè, wọ́n máa ń rí ìṣòro nígbà tí ìṣòro bá ń bọ̀ ni o. Àmọ́ àwọn mugafilun, àwọn òpònú èèyàn, àwọn máa ń rí problem nígbà tí problem bá ti lọ tán ni.
Allah.
Kí ni mo rò tí mo fi sọ pé ayé lè parẹ́? Àjọ proof ẹ̀ ni. Tí mo bá proof ẹ̀, tó bá wá ní tí mo sọ yẹn wrong, á wá jọ wo ta lórí ẹ̀ pé n tí mo sọ so right, sáyé lè parẹ́ àbí ò lè parẹ́ látara ogun tí ń bẹ lẹ̀. Ẹ bá mi share jìnnà, ẹ like, ẹ love, ẹ comment. Àwọn kan bẹ lókè, wọ́n yìnbọn o. Àwọn kan bẹ nílẹ̀, wọ́n yìnbọn. Àwọn kan bẹ lókè, wọ́n yìnbọn. Àwọn kan bẹ nílẹ̀, wọ́n yìnbọn. Àwa ò kúkú lọ́ta lọ́wọ́ bẹ̀lẹ́ bọn. Ilé ìwà ìdú ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn kan rí mú mi ká lè rojú sádì ní Olúwa.
Àmì o, ká lè rojú sádì ní Olúwa mi, ká lè rojú sádì ní Olúwa mi o.
Ká lè rojú sádì ní Olúwa mi. Ká lè rojú sádì ní Olúwa mi.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bá mi ṣíà, Ọlọ́run ó ṣíà oore kan yín. Àánú Ọlọ́run ó bò yín dàrú. Ẹni wọ́ láti ẹni wáyìí tì, gbogbo ń tẹ́ ẹ fẹ́ lọ bá mi ọmọ ṣe fún yín. Ẹ bá mi ṣíà rẹ̀ jìnnà. Ẹ wá rí kí ni mo sọ débẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ kan nínú Alukur'an. Ọlọ́run níjọ́ tó ń dá ayé tán, tó ń commission ayé, àwọn màláíkà ti sọ páwọn èèyàn láàbàyé jẹ́, àwọn ènìyàn láàfà ìparun ayé, ọwọ́ ara wa láàfin bàyé jẹ́ táyé òfin ní exist mọ́. Tabaláyé ò ní exist mọ́, àwọn nǹkan abẹ̀mí ibẹ̀ ni ò ní exist mọ́. Ẹ lọ wo ohun tí ń ṣẹlẹ̀ ní red planet. Àwọn ẹ̀dá kan ti gbé red planet rí, Ọlọ́run pa gbogbo ohun tí ń bẹ ń bẹ̀rẹ̀ ni wọ́n fi rí kankan bẹ̀ dì ní àárọ̀ yìí. Ẹ wà tí ọdún tí wọ́n ti gbé robot lọ sí red planet, ó rìn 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 rìn, kò rí ẹ̀dá abẹ̀mí ẹyọ kan. Red planet ló sì tóbi jáyé lọ bí ọ̀nà mẹ́ta àbọ̀nà méje. Àwọn màláìkà ni wọ́n ti sọ fọlọ́hún, wọ́n ní rí Ọlọ́run, ataj'alu fiha man yufsidu fiha wa yufsiku dima'a wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak.
Qala inni a'lamu
Inni a'lamu ma la ta'lamun. Wọ́n ní.
Ọlọ́run àtẹ̀jẹ́ àlùfíà sẹ́ni Ọlọ́run tó fẹ́ dá sínú ayé ni.
أتجعل من
Man yufsidu fiha, àwọn tí wọ́n á bà ayé jẹ́, ọwọ́ ara wọn ni wọ́n fi fa ìparun ẹ̀dá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
ويسفك
Man yufsidu fiha, a máa ń tú sí pé àwọn tí wọ́n ṣe bàjẹ́ ọ̀hún, fásádà ó destroy ẹ̀, fásádà ó bàjẹ́, fásádà ó run, fásádà ó bàjẹ́. Man yufsidu fiha, àwọn tí wọ́n bàjẹ́ gbogbo ohun tí ń bẹ nínú ayé yẹn, àwọn ẹ̀dá tí wọ́n bàjẹ́. Ayé ò lè bàjẹ́, àmọ́ àwọn tí wọ́n ba ẹ̀dá inú ẹ̀ jẹ́, àwọn tí wọ́n ba ntí mí nínú ẹ̀ jẹ́, àwọn tí wọ́n ba koríko bẹ̀ jẹ́, àwọn tí wọ́n ba ẹranko bẹ̀ jẹ́, ataj'alu fiha, sáwọn lọ fẹ́ràn lọ ayé.
يفسد فيها.
Àwọn tí wọ́n ṣèbàjẹ́ sórí ilẹ̀ ayé, wọ́n á ba ayé jẹ́.
ويسفك الدماء.
Ọlọ́run wa, àwọn eléyìí ọ̀tá ẹ̀jẹ̀ ilẹ̀ rẹpẹtẹ, wọ́n para wọn jìnnà. Àwọn náà ni wọ́n para wọn tí òfin ní sẹ́dá Ọlọ́run mọ́ lórí ilẹ̀ ayé.
ونحن نسبح بحمدك.
Ọba mi, tẹ́nìkan bá fẹ́ sọ lórí ayé, àwa màláìka ló yá lọ. Tó o bá fẹ́ káyé yọ parẹ́ o ní kíákíá bọ̀rọ̀bọ̀rọ̀, wa nahnu nusabbihu bihamdika.
بحمدك.
Ẹ bá wa là ń fọ ẹ mọ́.
ونقدس لك.
Àwa là ń ṣàfọ̀mọ́ rí Ọlọ́run, àwa là ń pẹ́ ẹ lé. Qala inni a'lamu ma la ta'lamun. Ọlọ́run lẹ́mi, Ọlọ́run máa ń tẹ́yìn o mọ̀.
الله.
Níjọ́ mo ti dá ayé ni mo ti program pé yọ parẹ́ tẹ́lẹ̀.
الله.
Pé àwọn ni wọ́n parẹ́ yẹn, ó yé èmi Ọlọ́run jẹ̀ yín lọ.
الله.
Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni proof number one láyé lẹ́nìí? Nǹkan ìjà ogun tí a fi ń pe àwọn èèyàn ní world power, oríṣi méjì ló pàtàkì jù ń bẹ o. Oríṣi méjì ní nǹkan ìjà ogun tí a fi ń pè èèyàn lálágbára ayé. Eléyìí tó jẹ́ chemical weapons ń bẹ, ìyẹn ló jẹ́ eléyìí tí wọ́n ó lò láti fi fẹ́ chemical. Biological war ni wọ́n ń jà láyé ni wọ́n ń jà. Tí wọ́n bá fẹ́ sí ẹni orílẹ̀-èdè, ó ń bẹ nínú ẹ̀ tó jẹ́ wípé gbogbo ẹran ara àwọn ènìyàn á máa sàn sílẹ̀ bí omi ni. Àwọn kan bẹ lókè, wọ́n ń tàbọn o.
Wọ́n ń tàbọn o.
Sáré sáré lọ tàn jẹ́.
Àwọn kan bẹ ní ilẹ̀, wọ́n ń tàbọn.
Ẹ má bínú, jẹ́ ni wa ló fẹ́ yọwọ́. Ẹ tán jẹ́ ní kejì.
Àwọn kan bẹ lókè, wọ́n ń tàbọn.
Àwọn kan
bẹ ní ilẹ̀, wọ́n ń yìnbọn.
Àwa òkúkú lọ́ta lọ́wọ́ bẹ́ẹ̀ lé bán. Ìláyé wá ìjọ ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sádìní
Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi.
Ká lè rojú sádìní Olúwa mi o.
Ká lè rojú sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi.
Ibo ni mo bọ̀rọ̀ dé? Ibo ni mo ń bá lọ? Atọrọ àforíjìn. Jẹ́ni wa àkọ́kọ́ ló yọwọ́, wọn sáré tan ẹlẹ́ẹ̀kejì. Atọrọ àforíjìn tó pọ̀. Kí ni nǹkan tí mò ń sọ bọ̀ ni pé ọ̀nà méjì, warfare méjì ń ló popular jù láyé lẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe wọlé padà, ẹ bá mi tún share 10 10 times. Ọlọ́run láyé ò parẹ́, ìwọ ń ṣiyèméjì pé ayé ò lè parẹ́, tá a nìwọ? Nǹkan ìjà ogun méjì ń ló popular. Atomic warfare ń bẹ, ọ̀kan sì ń bẹ tó jẹ́ biological warfare. Mi ìfẹ́ máa sọ òyìnbó tó pọ̀ jù nítorí kán má lo against wa, màá máa dọ́gbọ́n pẹ́ sọ. Ọ̀kan ń bẹ nínú nǹkan ìjà ogun tí wọ́n ṣe láyé lónìí, ibi tí wọ́n bá fẹ́ sí, gbogbo ẹni tó bá ní ẹ̀jẹ̀ lára, ẹ̀jẹ̀ rẹ̀ ó máa gbẹ ni. Irú ẹ̀ lélẹ̀ tó ṣẹlẹ̀ nígbọ̀rọ̀ COVID. Ẹ rí i pé olórí Amẹ́ríkà ò gbàgbọ́ wípé àtọ̀dọ̀ Ọlọ́run ní kíní yẹn ti wá. Gbogbo ìgbà ní ń pariwo olórí wọn nígbà yẹn tó tún wà ń bẹ̀ ń sìn, gbogbo ìgbà ní ń pariwo yìí pé ẹ̀yin China, ẹ̀yin lẹ fi atẹ́gùn yìí. Ọ̀kan bẹ bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ ká yọ parẹ́, ó ní àwọn gáàsì kan tí wọ́n lè fẹ́ tó jẹ́ pé gbogbo tí ń sẹ̀mí wọn ò ní sí mọ́. Ọ̀kan tó wá wà tí wọ́n máa ń lò, ìyẹn ò lọ fa radiation Agbára oòrùn orí orílẹ̀-èdè tí a bá fẹ́ sí, bí oòrùn bó ṣe gbóná tó yìí, á fa oòrùn yẹn wá sí tòsí. Nǹkan yẹn ó gbóná débi pé ẹran ara èèyàn ó máa jábọ́ lára ẹ̀, koríko ó jóná, ènìyàn bí ó jóná. Ọ̀kan tó nìyẹn. Ìbẹ̀rẹ̀ àwọn nǹkan ìjà ogun yìí ni wọ́n lò ní 1948 nígbà tí ìlú Amẹ́ríkà tó lọ kógun jà Nagasaki àti Hiroshima. Ibẹ̀ ni ẹ ti kọ́kọ́ lò. Dòní àárọ̀ yìí, koríko òwú láwọn ìlú tí wọ́n ti kọ́kọ́ lò, tí wọ́n ti dán an wò. Ewúrẹ́ kú, aáyán kú, kòkòrò kú, kámẹ́tì ìṣẹ̀jánu omi. Àwọn orílẹ̀-èdè tí wọ́n wá ní nǹkan ìjà ogun burúkú yìí lọ́wọ́, wọ́n wá jẹ́ mẹ́sàn-án láyé lónìí. Mẹ́sàn-án ni wọ́n tí wọ́n ní lọ́wọ́. Lára àwọn orílẹ̀-èdè tí wọ́n ní lọ́wọ́, ọ̀gá pátápátá, Amẹ́ríkà, wọ́n ní lọ́wọ́ tó lè pa ayé run láàrin ìṣẹ́jú díẹ̀. Russia, wọ́n ní lọ́wọ́, àwọn ẹlẹ́ni kejì títí wọ́n tó strong. Nígbà ogun Ukraine tó ṣẹlẹ̀ kọjá, tí Russia lòun ní, tí wọ́n ní kò ní, ó ní tòun lágbára ju anybody lọ. Ó play rẹ̀ àwọn lórí fídíò, wọn sọ̀rọ̀ ẹ̀ dà ní má try rẹ̀, kò ní sáyé mọ́. Ẹlẹ́ẹ̀kẹta tó tún ní òun ní àwọn ilẹ̀ wọn ń tàbọn, àwa òkúkú láwọ́ bẹ̀lẹ̀ mọ́ ìláyé wá ìdú ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn, kárí mú mi ká lè rojú sádì ní Olúwa mi.
Ká lè rojú sádì ní Olúwa mi.
Ká lè rojú sádì ní Olúwa mi o.
Ká lè rojú sádì ní Olúwa mi.
Ká lè rojú Àwọn orílẹ̀-èdè tí wọ́n ní lọ́wọ́, àkọ́kọ́ lamẹ́ríkà, ẹlẹ́ẹ̀kejì ní Russia, ẹlẹ́ẹ̀kẹta ní China, ẹlẹ́ẹ̀kẹrin ní France, ẹlẹ́ẹ̀karùn ní UK, ẹlẹ́ẹ̀kẹfà ní India, ẹlẹ́ẹ̀keje ní Pakistan, ẹlẹ́ẹ̀kẹjọ òun ní Israel, ẹlẹ́ẹ̀kẹsàn ní North Korea.
sádì ní o.
Mẹ́sàn-án. Àwọn mẹ́sẹ̀ẹ̀sán tá a wá wí, gbogbo continent tó wà, Áfíríkà nìkan ni wọ́n sí. Gbogbo kọ́nà ayé ní kọ̀ọ̀kan wọ́n dúró sí o. Ilẹ̀ Iran ló tún proof pọ̀hún ni, torí kí ló fa ogun Iran àti Israel? Ẹ má gbàgbé, ìran kan náà jọ ni wọ́n, ìran Lárúbáwá jọ ni wọ́n o. Love, ẹ bá mi tẹ like and love. Israel, ìran Lárúbáwá ni. Àwọn Lárúbáwá ni ẹjọ́ ń bára wọn jà. Bí Lárúbáwá ṣe ń bára wọn jà ń do ayé ti dáyé nù. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn ni ó fa táyé ò fi parẹ́ báyìí níbi tá à ń bá bọ̀ yìí? Kí ló fàjà láàrin wọn? Nǹkan méjì ló fàjà. Iran àti Israel, ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ títí di 1990 tàbí 87, pàápàá jùlọ nígbà tí Amẹ́ríkà gbé Iran bàbẹ́ tí wọ́n fi sọmọ tí wọ́n ń tọ́. Ọ̀rẹ́ ni wọ́n jọ jẹ́ nígbà náà. Ìgbà tó di time kan ní ilẹ̀ Iran, wọ́n ran ilẹ̀ Palestine lọ́wọ́ lórí pé wọ́n oppress wọn. Àwọn accuse ilẹ̀ Israel pé wọ́n oppress àwọn ọmọ Palestine ní ilẹ̀ Gaza. Ìyẹn náà accuse wọn sí pé wọ́n accuse wọn pé wọ́n oppress wọn. Nígbà tí ilẹ̀ Israel táwọn náà accuse ilẹ̀ Iran pé àwọn ni wọ́n ń bẹ lẹ́yìn Hezbollah, àwọn ni wọ́n ń bẹ lẹ́yìn ọmọ ogun Hamas tí wọ́n ń da àwọn láàmú, tí wọ́n wá ń dá fìtínà sílẹ̀ nílẹ̀ Israel, ẹ̀yin lẹ wà lẹ́yìn wọn. Nígbà táwọn náà wá ń sọ fún wọn yìí pé àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ tí wọ́n ń da ilẹ̀ Iran rú, tí wọn ò jẹ́ kíjọba àwọn ó nísinmi, ilẹ̀ Israel ló wà lábẹ́. Sẹ́ẹ̀rí pé ó ti di 50-50? Àwọn accuse wọn pé ẹ̀yin lẹ̀ jẹ́jọba wo nísinmi, ẹ̀yin Israel, ẹ̀yin lẹ̀ ń gbé ọmọ ogun ọlọ̀tẹ̀ dìde. Àwọn náà accuse ilẹ̀ Iran pé ẹ̀yin lẹ̀ ń bẹ lẹ́yìn àwọn ọmọ ogun tí wọ́n ń dàlú tiwa náà rú. Ibi ìjà ti bẹ̀rẹ̀ nìyẹn títí táyé ó sì fi parí. Amẹ́ríkà ò ní sí lẹ́yìn orílẹ̀-èdè mi nítorí ìdí mẹ́jọ tí mi ní lè sọ lórí afẹ́fẹ́, tí ó yẹ gbogbo ẹni tó bá jẹ́ researcher.
Ìdí mẹ́jọ wọn lè support orílẹ̀-èdè mi o. Ètò matter jù ń bẹ̀ ni pé nínú ìdí mẹ́jẹ̀ẹ̀jọ, ètò matter jù ń bẹ̀ ni pé ilé agbára wọn níbi tí wọ́n ń protect yẹn. Ẹ wá dákun, ní tó bẹ̀rẹ̀ ìjà ni tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní fàábọ̀ eré ní àwàdà. Ilẹ̀ Iran ó bẹ̀rẹ̀ sí ní di alágbára láàrin ilẹ̀ Lárúbáwá, pàápàá jùlọ nígbà tí Ayatollah Khomeini ní 1987 tóun ti di alágbára, bí 97 ni òun ló pilẹ̀ gbogbo agbára Iran tí wọ́n ń lò. Wọ́n kẹ́kọ̀ọ́ lára àṣubú Iraq, àwọn fi strong mọ́ Amẹ́ríkà lọ́wọ́, torọ́ ọmọ Amẹ́ríkà làwọn náà tẹ́lẹ̀, Amẹ́ríkà ló tọ́jú àwọn náà. Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn o.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ lókè.
Wọ́n ń tàbọn, àwọn kan ń bẹ nílẹ̀.
Wọ́n yìnbọn.
Àwa ò kúkú lọ́ta lọ́wọ́ bẹ́ẹ̀ lé bán. Ìláyé wá ìdú ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi kálẹ̀ rojú sábì.
Olúwa mi.
Kálẹ̀ rojú sábì. Tí mo bá wá sọ wípé ogun yìí lè pa ayé rẹ́, tó o bá doubt ẹ̀ ni mo ti proof yìí. Orílẹ̀-èdè mẹ́sàn-án ló ní agbára táyé fi lè parẹ́ lọ́wọ́. Wọ́n ní gas, wọ́n dẹ̀ ní eléyìí tó lè fa agbára òrùn wá. Mẹ́sàn-án ni wọ́n. Àwọn mẹ́sẹ̀ẹ̀sán orílẹ̀-èdè yìí, wọ́n wá pínra wọn sí méjì. Tá a bá yọ Israel kúrò láàrin wọn, wọ́n di mẹ́jọ. Àwọn mẹ́rin wọ́n ń bẹ lẹ́yìn Israel, àwọn mẹ́rin wọ́n ń bẹ lẹ́yìn Iran. Wọ́n ti pín ní 4-4, wọ́n jọ pín ní. Iran ní mẹ́rin lọ́dọ̀, Israel ní mẹ́rin lọ́dọ̀. Tá a bá fi ti Israel kún tọ̀dọ̀ ẹ̀, ó jẹ́ márùn. Iran lòun náà ní, wọ́n ní kò ní pé ogun tí Iran, tí ilẹ̀ Israel ń bá Iran jà ní pé kó náà má lọ ní nǹkan ìjà ogun yẹn, torí pé onínú fùfù níjọba rẹ̀. Tó bá ní nǹkan ìjà ogun yẹn, ó lè jùlẹ̀ anytime. Tó bá dẹ̀ jùlẹ̀, ayé ó parẹ́. Ibi ayé tí wàá ń blame lẹ̀ Israel nu pé ó ṣe jẹ́ kó ṣe ná wáyé tó jẹ́ pé wọn ló kọ́kọ́ lọ jù ú. Kí ni tí mo wá bá débẹ̀? Ìjọ Tinubu bí ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè mẹ́jẹ̀ẹ̀jọ yìí, ẹ dákun, Tinubu bí ilẹ̀ China tó bá bínú sọ tiẹ̀ sílẹ̀, tilẹ̀ Israel tó ní kí ló ṣubú tẹ̀hún, ìwọ náà gbà. Ilẹ̀ kító ní nínú àwọn orílẹ̀-èdè mẹ́jẹ̀ẹ̀jọ, tilẹ̀ France tó náà ní ẹ kílẹ̀ fi ń ṣeré yìí, ẹ gba ayẹyẹ wò. Tí UK ní a ládùúgbò mi ẹ tó bẹ́ẹ̀, tó náà ju tiẹ̀ lẹ̀. India ní kí ló ṣubú tẹ̀mí, òun náà ju tiẹ̀ lẹ̀. Pakistan ní yé ẹ fẹ́ pa àwọn ọmọ ìyá àwọn Lárúbáwá run, ẹ̀yin náà gbà. Russia náà ní ẹ̀yin náà gbà. North Korea tí ń bẹ lẹ́yìn Iran, òun náà ní ó yá, ẹ gbà. Iran náà ní sẹ́bẹ̀ ní ó yá, ẹ̀yin náà gbà. Láàrin ìṣẹ́jú 5, kò ní sí ti ń jáyé mọ́, ayé parẹ́ nìyẹn. Just 5 minutes, kò ní sí ti ń jáyé mọ́, ayé tán nìyẹn. Tí àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n bá lè jùlẹ̀ lẹ́ẹ̀kan náà, kò sí ti ń jáyé mọ́, ènìyàn ò ní lè mí mọ́. Ọ̀kan bẹ nínú irinṣẹ́ ìjà yẹn tó jẹ́ pé yóò kó oxygen tá mí, á kó kúrò nílẹ̀, á kó lọ òkè. Bẹ́ẹ̀ dá ò bá ti rí atẹ́gùn mímọ́, nǹkan ti tán. Ẹja omi ó kù, ẹran oko ó kù, èèrà ó kù, koríko ọgbẹ, àtàwọn nǹkan ọ̀sẹ̀ míì tó lè ṣe ń bẹ́nu nǹkan ìjà méjèèjì tí mi fẹ́ máa dárúkọ lóyìnbó nítorí orí afẹ́fẹ́ tí mo wà. Ń bẹ́nu wọn tó jẹ́ pé 100 ọdún tí a ti sọ sílẹ̀, koríko ò lè wù nílùú yẹn. Orí ìbọn ìlà ìwà ìjọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi
Ká lè rojú sádìní Olúwa mi.
Ká lè rojú sádìní.
Ẹ wá dákun, ọmọ Nàìjíríà, wọ́n ń jà lọ́sọ̀gbọ́, ó ṣe désàlẹ̀ Èkó. Torí tá a bá tètè múra dáadáa, ní ti ń ṣẹlẹ̀ kí wọ́n má sọ dìjà ẹ̀sìn lé Nàìjíríà lórí. Wọ́n ti jàrú ìjà yẹn rí táwọn èèyàn ráyọ̀ tí Nàìjíríà. Kí ni tọkàn wá ń bẹ̀? Kí lọ́kàn wá ń bẹ̀? Ẹ rántí kinní kan, ẹ̀yin tẹ́ pẹ́ dìde pé ọmọ ìyá yín ní Iran. Ẹ̀yin lẹ ti pé Iran ní kèfèrí o.
Ẹ̀yin lẹ ti sọ pé ṣíà tí wọ́n gbé dání kì í ṣe ìlànà ti Islam. Gbogbo wọn lẹ pé ń kèfèrí sẹ́yìn. Ẹ̀yin tẹ́ wá jẹ́lẹ́sìn Christianity, ta ló sọ fún yín pé ilẹ̀ Israel ìlú yín ni? Population tí ń bẹ ń bẹ, tẹ́ ẹ bá gbàgbé, ẹ lọ wo population àwọn tí ń bẹ ń bẹ. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Jew, àwọn ní wọ́n kó 73.6, ìdá ọ̀nà 40, 80% tí ń bẹ ń bẹ, 73.6 àwọn Jew ni wọ́n ní. Islam ló tó pọ̀ tẹ̀lé wọn nílẹ̀ Israel. Islam tó wá pọ̀ yẹn náà, wọn pọ̀ tó nǹkan o. Gbogbo tí ń jẹ́ Islam níbẹ̀, 18.1% ní, 18%. Díẹ̀ nílẹ̀ Yorùbá fi ju population yẹn lọ nínú Nàìjíríà. Àwọn tí wọ́n wá jẹ́ lẹ́sìn Christianity, percentage wọn kéré gan, 1.9%, bí abúlé kọ̀ọ̀kan níbẹ̀ nílẹ̀ Israel. Lọ Google nǹkan tí mò ń wí. Àwọn tí wọ́n tó wá jẹ́ àwọn ẹlẹ́sìn míì, 1.6. Àwọn tí wọ́n ní kò sẹ́sìn, kò sọ́lọ́run, 4.8 ńlọba tán. Bó ló ṣe wá dìjà yín? Bó níjà ilẹ̀ Israẹli ṣe dìjà yín tẹ́ fi wá bàlú yìí jẹ́? Bó níjà ilẹ̀ Iran ṣe dìjà yín tẹ́ fi wá bàlú yìí jẹ́? Àwọn ọmọ bí wọ́n ṣe ń manage ayé ara wọn. Yàrá dálẹ́ ayì falitẹ̀ ní àwòsẹ̀ fi yá kùnú.
Iná sẹ̀fíà ìdá làmúyúni àmàmúrú. Iná sẹ̀fíà ìdá làmúyúni àmàmúrú.
Lódodo, ọ̀rọ̀ ilẹ̀ Palestine, ọ̀rọ̀ tó kan gbogbo mùsùlùmí ayé ni, mi ò deny. Àmọ́ tí mò ń sọ ni pé ẹ má torí ìyẹn ká wá dá ogun sílẹ̀ nílẹ̀ Yorùbá, kí a wá rí Christian kó di pa máa yọ̀bọ̀n, kárí mùsùlùmí kó di pa máa yọ AK. Kí ló kàn wá ń bẹ̀? Jẹ́ wọ́n yanjú ọ̀rọ̀ ara wọn. Ẹni ó bá fẹ́ràn wọn, kó fàdúrà ràn wọ́n lọ́wọ́. Sẹ́ni nǹkan ìjà tẹ́ fi jà ní lẹ́yìn kẹ́ mọ́ para yín dànù? Nígbà wọn ti bẹ̀rẹ̀ ogun, ara ẹ̀kọ́ tó wà ń bẹ̀ nu. Sẹ́ẹ̀rí ilẹ̀ Iran kó Kùránì jáde ni? Sẹ́ẹ̀rí ilẹ̀ Israẹli kan kó Bíbélì jáde ni? Rárá, wọ́n mọ ń tọ́kàn. Wọ́n mọ̀ yí pé ogun ti bẹ̀rẹ̀, ogun bẹ̀rẹ̀, ọ̀rọ̀ bọ́ǹbù lọ́kàn, kó kálukú ọmọ ju bí ayé kálukú bá bàjẹ́ dé. Ntọ́kàn nìyẹn. Ẹ̀yin ò prepare anything, ẹ̀ ní kankan tẹ́ ẹ fẹ́ fi jà. Àmọ́ àwọn tó fẹ́ fọ́lé òǹlé, tó fẹ́ gbẹ̀mí ẹlẹ́mìí, wọ́n ti máa wọ́ ọmọ ọ̀pù sílẹ̀. Tíjọba ọba tètè jáde lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, tíjọba ọba tètè jáde, ẹ tètè jáde lórí tí ń bẹ ńlẹ̀ yìí, wọ́n mú ọmọ wọ́ ọmọ ọ̀pù sílẹ̀. Kékeré lè tó ṣẹlẹ̀ ní Benue tó bá yẹn nú jẹ́ kọjá egungun. Àwọn kan ti jáde, wọ́n láwọn mùsùlùmí ní pààyàn Benue. Kí láàmì torí tó fi mọ̀ pé mùsùlùmí ni wọ́n? Ṣé wọn ò pa mùsùlùmí ni? Ebá àwọn náà ní pa gbogbo mùsùlùmí yìí. Ẹ rí gbogbo abúlé mùsùlùmí nílẹ̀ Haúsá tí ń sọ náà sí, tí ń pa wọ́n dànù ni. Ẹ ráwọn ọdún Islam tó ti kọjá lọ tí ń pa wọ́n ni. Kí ló dé tá àjọ panupọ̀ pé ẹjẹ́ àjọ bá èṣù àárín ara wa wí? Àfi ká kàn máa fi ẹ̀sìn ká máa fi ti nǹkan. Ibi tí Kùránì àti Bíbélì ti wá, tí mo bá ní ibi tí Kùránì ti wá, mo mọ nǹkan tí mo sọ. Ìránṣẹ́ ọ̀dọ̀ wọn ní àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Muhammad ni wọ́n wà. Àwọn ọmọ ọmọ Sayyidina Ali, Ìránù ni wọ́n wà, àárín wọn ni wọ́n wà láwọn àrọ́mọdọ́mọ ànábì. Níjọ́ tí Saudi ti ń jà, ṣe é rí i pé Saudi ń bá wọn jà nítorí ọ̀rọ̀ àkídà sí àní? Tí wọ́n bá ń jà, wọ́n ń jàjà pé ẹ má kógun wá bí kẹ́ wá gbà kábà lọ wà ní. Tòní àárọ̀ yìí, ṣé sọ fún yín pé àwọn ṣíà tẹ̀yìn ń pè ní kèfèrí, wọ́n sọ fún yín pé wọ́n lọ sí ájì ni? Wọ́n lọ sí ájì. Sùnní ń bẹ́nu wọn. Àwọn ṣíà original wá sí ájì, àjọ ń pàdé. Tí wọ́n bá wà ní mọ́sálásí ànábì ní Mẹ̀dínà, wọ́n dájú ń ta ni wọn ò ní kírun lẹ́yìn ẹnìkan. Àwọn security ilẹ̀ Lárúbáwá kan sọ pé wọ́n sọ̀rọ̀ àǹdí wọn ni pé kán má dá wàhálà lẹ̀. Kódà tí wọ́n bá ń tàwáàfù, wọ́n mọ sépèlé gbogbo sábà ni. Ali nìkan lọ́kàn wọn. Kódà àwọn kan bẹ́nu wọn tí wọ́n ní Jìbìrìlù ṣiṣẹ́ jẹ́ ni Ali ló yẹ kó jíṣẹ́ fún, torí Ali ló ní mímọ́ jù bá nàbì ṣe wí. Lẹ́yìn Sayyidina Ali àti Fatima tó jẹ́ ọmọ ya ọmọ ànábì wa Muhammad, àwọn ọgbà pẹ́ nìkan bẹ mọ́. Gbogbo sàábẹ́, Umaru ní Usmanu ní gbogbo wọn, Abubakar, èpè náà máa ń ṣẹ́ fún wọn. Kódà bí wọn bá ń bẹ nílùú Maka, ọkọ ẹni tí ó mú wọn. Sẹ́ẹ̀rí kí Saudi ó lé wọn padà, sẹ́ẹ̀rí kí Saudi ó pa wọn.
Tí wọn bá ń bára wọn jà for economic and political reason ni. Àmẹ́yìn tẹ́yìn ò wá sí ń bẹ̀, lẹ́ ń bára yín jà nítorí ṣòkòtò ẹnìkan ọ̀kanlẹ̀, lẹ́ ń búra yín, lẹ́ ń tọwọ́ bọ ìgbésí ayé ara yín nítorí pé nìkan òwe wà ní, torí pé nìkan ò dánú gbọ̀n sí. Àwọn tí wọ́n ní méjèèjì, àwọn ni wọn ò gbé Kùránì jáde, wọn ò gbé Bíbélì jáde. Nígbà wọn ti bẹ̀rẹ̀ ogun, ṣẹ́ gbọ́rọ̀ Bíbélì ń bẹ̀ ni? Ṣẹ́ gbọ́rọ̀ Kùránì ń bẹ̀ ni? Ẹ̀yin ò mọ tó kàn náà. Ẹ wo báwọn ṣe tó ayé wọn, economy wọn balance, wọ́n dẹ̀ ń protect politics ìlú wọn, agriculture wọn is second to none. Àwọn méjèèjì, technology wọn, ìbára technology ni a fi ń jagun. Èwo lẹ́yìn ní tẹ́ fi jagun? Ṣé Bíbélì ni a fi ń jà ń bẹ̀ ni, àbí Kùránì lẹ́gbọ́ pé ẹ fi ń jà? Abẹ́ lérò yìí pé ìgbà dídá yìí ń kó jọ nítawọn bàbá yín ti fi jagun nígbà tí ò tí ì sí agbára tó jagbára lọ, ọlọ àka wàláì tí ọwọ́ bọ́ǹbù bá bà ó, apá kan ràn rí ó dùn Kàlàbà, apá kan ó dùn ní Sokoto.
Yá àlàzálí hayì.
Ẹ wá ń lọ àka, ẹ ń lọ ṣe ìgbàdí, ẹ ń lọ ṣe òǹdè níbi táyé bá dé yìí. Láyé ọ̀làjú tí wọ́n ń lo biological warfare, wọ́n dá gáàsì sílẹ̀ látòkè, gbogbo ẹran ara àwọn èèyàn ni ó sàn dálé bí omi.
Fálítẹ̀ ní hàṣẹ fi.
Sẹ́yìn lọ́kàn tẹ́ ẹ fi ń fẹnu pe ogun, ẹ ń fẹnu pe ogun pé ẹ jẹ́ á múra sílẹ̀, bẹ́ẹ̀ bá múra sílẹ̀, ṣé òǹdè lọ́kàn níbi ayé bá dé yìí? Òǹdè, òǹdè lọ́wọ́ lójú ballistic missile. Ilẹ̀ Israeli tó ní ti ń capture ballistic missile, àwọn gan rí pé nǹkan ju nǹkan lọ. Wọ́n rí pé léyìí buhaya, wọ́n rí irú ẹ̀ rí kí wọ́n ó ṣerú nǹkan yẹn kó dẹ̀ wọ̀lú wọn, kò ṣẹlẹ̀ rí, torí wọ́n dára wọn lójú. Eléyìí nígbà àkọ́kọ́ táwọn náà ké yéèyé jáde. Ọ̀gá pátápátá ò bá ti dá sí i, àwọn mọ̀ pé tóun bá dá sí, ogun àgbáyé dénú. Tógun àgbáyé bá dẹ̀ dé, òpin dé sí ayé nu, torí tí ò sí nígbà ogun àgbáyé kìíní kejì ó ti wà nísìn. Òun làwọn irinṣẹ́ ìjà tó lè jẹ́ ká parun, ká yọ̀ parun lẹ́ẹ̀kan náà. Yàrá dalẹ̀ ayé.
Fálítẹ̀ ní hàṣẹ fi yakùn. Iná ṣẹ̀fí àìdá.
Làmúyúni àmàmúrún. Iná ṣẹ̀fìyà ìdá làmúyúni àmàmúrún. Bọ̀dá tí lọ àká, bọ̀dá tí lọ sí ayẹta, sán sọ fún ọ̀pá ayẹta ran AK. Mo bọ̀, AK tó jẹ́ Ìdòwú, Ìdòwú kí n tiẹ̀ ni ọmọ lẹ́yìn lẹ́yìn léńjẹ léńjẹ ní AK. Mélòó lára AK lára bọ́ǹbù? Mélòó lára AK lára ballistic? Mélòó lára AK lára atomic? Mélòó lára AK lára chemical, lára biology, biological? Mélòó lára AK ni wọ́n ń lọ àka òkà tá a fi jà ní níbo? Ẹ tètè máa ń tọ́kàn táyé ń ṣe ẹ ti Kùránì kiri. Mú bọ̀, àwọn tí wọ́n ń bára wọn jà, àwọn mọ̀ pé Kùránì ẹ̀sìn láàfisìn, a gbọ́dọ̀ plan ayé wa. Wọ́n ń plan ayé wọn, wọ́n ti Kùránì mọ́yà. Ṣé Kùránì ló fi jagun? Kùránì kọ́ ẹ bó o ṣe lè jagun, agreed. Ó dẹ̀ kọ́ wa pé ká ṣọ̀kan, àmọ́ ní iṣẹ́ ogun ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ní bí wọ́n ṣe ń jagun. Àwọn yìí balance ìgbésí ayé ara wọn ju ẹ̀yin tẹ́ mọ̀ ṣépèlé ọmọ ìyá yín, tẹ́ mọ̀ bá yé ọmọ ìyá yín jẹ́ nítorí ẹ̀sìn. Yàrá dalẹ̀ ayì, ẹ mọ̀ kíní kan dájú, ìwọ tó ń àká kiri tó ń iná tó bá kéré nítọ́ ẹnu lè pa o, iná kándù nítọ́ ẹnu lè pa o. Gbọ́ mi yé? Iná kándù ní má tíra rẹ̀ pẹ̀lú iná gáàsì. Ọ̀fẹ́ paná gáàsì lọ́wọ́ à ń tutọ́ sí iná òjò ẹnu yóò jó orí tómi yẹn ti fẹ́ jáde.
Allah.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ dur kama yaduru dáàrú man lam yadur kama yaduru dáàrú adáàrú yaduru alẹ́. You need to move with time. Move according to the dictate of time. Ẹ lọ bí gbà tí ń yí. Bá a ṣe ń lo ayé nílẹ̀ Yorùbá yìí kọ́ ni wọ́n ń lò. Ṣe lérò pé àwọn òkè ẹ̀yẹ lérò pé wọ́n sùn ni? Àwọn kan bẹ nínú igbó tí wọ́n ń da ẹran kiri, ẹ̀ mọ́rin iṣẹ́ tó wà lọ́wọ́ wọn ni. Níjọ́ ẹ̀ tí ń kó òrùka kiri, àtẹ̀yìn Bíbélì, àtẹ̀yìn Kùránì, mélòó wọn lẹ rí mú? Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ni, bá a ṣe lọ́rùn lọ̀rọ̀ ẹ̀sìn. Àmọ́ tá a bá fẹ́ láyé yìí, ẹ tẹ ọpọlọ sílẹ̀, àjọ tó ọpọlọ ni o. Ẹ bá fẹ́ gbáyé àlàáfíà.
Ibi Kùránì ti wá rè, ibi Bíbélì ti wá rè. Wọ́n tẹ́ ọpọlọ sílẹ̀, wọ́n fi plan kí ló kàn nú ayé ni. Ibẹ̀ lẹ́yìn tí ń ṣe rándanrandan kiri. Mo sọ kinní kan lọ́jọ́ ọjọ́ sí, mo ní ọba tí bá invite àwọn blogger pé kán wá bú ọba ẹgbẹ́ hun, ó ń yẹ̀yẹ́ ara rẹ̀ along, toríjọ́ tí wọ́n bá padà dọ́dọ̀ ẹ̀, wàláyà yóò sùn, òun náà padà tọ́ wò, torí tí wọ́n bá bú ọba kan tí wọ́n rí pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n padà sọ́dọ̀ tiẹ̀ náà. Bẹ́ẹ̀ náà lẹ́yìn àfa tẹ̀ ń búra yín. Mo sọ níjọ́sí, tẹ̀ di àwọn ọmọ wẹrẹ síta, tẹ̀ ń yẹ̀yẹ́ gbogbo àwọn àgbàlagbà àfa, wọ́n ń bú gbogbo àwọn àfa. Ebú wo ni wọn ò bẹ́ mi gan tán? Nítorí pé ẹ má bàyé jẹ́, ẹ jẹ́ àṣà làáfíà. Ebú wo ni wọn bú mi tán? Àmọ́ ńgbà tí wọ́n bú gbogbo àwọn àfa àgbà tán, tí wọ́n yẹ̀yẹ́ wọn, tí wọ́n wọ́ wọn lẹ̀ tán, ṣé wọ́n padà sórí ẹ̀yìn tẹ̀ràn wọn? Ẹ wo bí wọ́n ṣe ń drag ẹ̀yìn àfa àgbà nínú ìjọ yín. Ẹ wo bí wọ́n ṣe ń drag ẹ̀yìn àfa àgbà nínú tẹ́ pè ní nǹkan tẹ́ ló lọ dáa jù nínú Islam. Ẹ wo bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ yín. Àwa gán correct yín ni àyẹ̀yẹ́ yín. Ẹ lọ wo àwọn tẹ́ ẹ jọ wà nínú ìjọ, ẹ wo bí wọ́n ṣe ń fi èbú ránṣẹ́ sí yín. Ẹ̀san ló dé. Níjọ́ tí wọ́n bú gbogbo àwọn àfa àgbà tẹ́ sọ̀rọ̀, back to sender ni wọ́n dá padà fún yín yẹn. Ẹni tí bá ń dáná ọ̀tẹ̀ against ọmọnìkejì, kíní yẹn ń padà bọ̀ lórí ẹ̀. Ó dà gẹ́gẹ́ bí ọmọ ìyá méjì tẹ́jọ ní bàbá, orogún méjì, nítorí pé wọ́n ń jàjà orogún, tó lọ invite ará àtàwá pé ẹ wá bá mi dá sínú ilé mi. Tí ẹ bá finish ìyàwó tàbí ìyáálé ẹ̀ tán, wọ́n padà bọ̀ lórí ẹ̀. Yàrá dàlẹ́ ayì.
فلتنهى
Ẹlẹ́ẹ̀kéwú, ẹlẹ́ẹ̀kéwú, kò sí ẹni tẹ́ èbú rẹ̀ tóbi lẹ́nu yín. Kò sẹ́ni tẹ́ ẹ lé yẹ̀yẹ́ lórúkọ ẹ̀sìn. Níjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ogun sẹ́ẹ̀rí, kí Saudi ó sọ fáwọn èèyàn rẹ̀ pé ẹ máa lọ tàwáàfù kógun má wọ Saudi ni. Wọ́n sọ fún yín pé gbogbo wọn ti dìde, wọ́n ti tìró pẹ̀lú gbogbo nǹkan ìjà ogun táwọn náà ti kó jọ. Ó kálukú ti dúró lẹ́nu ọ̀nà bodè ìlú ẹ̀, níbi tẹ́yìn ti wà mọ́sálásí, níbi ẹ̀yin ti wà ní ṣọ́ọ̀ṣì, níbi ẹ̀yin ti ń gbẹ́bọ kàǹkà tí kagun láyà. Ọlọ́mọdé ó jẹ́ pé wọ́n gangan lẹ́bọ tí gún ọ̀jẹ̀ kan yìí. Tó kó bá lọ wọ̀.
سفيها إذا لم ينه مأمور، إن سفيها إذا لم ينه مأمور.
Mo wá wòye ayé lọ́kànrin kéṣe àdọ́kítọ́r Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú. Mo wá rí ẹ̀kọ́ márùn lára ogun tí ń ṣẹlẹ̀. Mo ti proof tàkọ́kọ́, wà láyà ayé lè parẹ́. 14 tí mo wí yẹn pé kò possible tí àwọn country tí wọ́n ti ní àwọn nǹkan ìjà yìí lọ, tó kálukú bá sọ tiẹ̀ sílẹ̀, ayé ò lè tó 5 minutes tó fi ní sí kankan lórílẹ̀ ayé wọn. Ìyẹn bẹ́ẹ̀, ẹ̀kọ́ márùn ni mo wá rí kọ́ lára ogun tí ń ṣẹlẹ̀ yìí. Èèyàn kì í dúró kí fìtínà òde ò tó múra o. Èèyàn prepare ogun sílẹ̀ kógun tó dé ni. Ẹ wo nǹkan tí Israẹli dánwò fáwọn ọmọ ìlú wọn. Àṣẹ Israẹli ní bunker ní àdúgbò kọ̀ọ̀kan nílùú wọn. Ìṣẹ́jú 15 ní missile ó rìn láti Iran tí ó fi délẹ̀ Israel. Tó bá ti gbéra lọ́hùn, aláwọn ọmọ ring sáré, ọmọ pariwo ní kankankankan, ó kálukú ọmọ sá lọ sínú bunker tí bọ́ǹbù ò lè dé. Àdúgbò kọ̀ọ̀kan ló ní bunker tiẹ̀. Mélòó wà ní gbogbo Israeli? Israeli tí ò tó state méjì Nàìjíríà, wọ́n sì ní bunker everywhere. Kí làwa ní o? Níjọ́ ogun bá dé, inú igbó láàṣà lọ. Gbogbo àwọn tẹ̀ ń pera yín lọ́tà, tẹ̀ ń ṣépè fúnra yín yìí, yóò yà yín lẹ́nu pé inú bíi tí babaláwo míì ti ń dífá lẹ́nu mi ó ti máa kírun nígbà tó ogun bá dé. Tí ọba sí yóò ti rán, majority ò ní rántí Ọlọ́run mọ́ gan. Self survival is the first law of nature. Bó o ní màá ṣe bọ́ nínú fìtínà lófin àkọ́kọ́ láyé. Ṣé yọ̀ràn ti Bíbélì mọ́ ni? Ẹni tó lóun ọmọ òun ló gèdè lẹ́nu, kó o tó jatare, kó o tó pópó gèdè, àtẹ̀yìn àti gbogbo ẹ̀ ti fọ́nká lọ́wọ́ bọ́ǹbù, lọ́wọ́ AK. Ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Rádaràda lè tá n bá kiri yìí o. Ẹ lọ nífẹ̀ẹ́ ara wa, ká lọ nífẹ̀ẹ́ ara wa, ká má fi tẹ̀sìn ṣe. Ènìyàn jọ ní wá, ìran Yorùbá jọ ní wá. Wàláhì, tí ogun bá lọ dé, yọ yà yín lẹ́nu pé ìran Lárúbáwó padà lé àwa kan jáde tá a jẹ́ mùsùlùmí pé ẹ ti pọ̀ jù, ta ló lé yín wá bì?
Christian yóò lé àwọn tìlú wọn, àwọn Israel yóò lé àwọn Christian àárín wa jáde. Àwọn tí wọ́n jẹ́ traditionalist, káwọn tiẹ̀ tó dé Brazil, fìtínà ti dé. Orílẹ̀-èdè wo ló lè gbà wá? Kí ló dé tá à níjọ gbé lálàáfíà? Ẹ̀kọ́ àkọ́kọ́, prepare fógun ayé o. Ogun láyé o, you have to prepare. Lọ prepare fógun ayé. Ntọ́ bá bá ogun ayé mu ni kò fi prepare rẹ̀ tí kì í bá ti ṣe ara mu. Ìran Israel, wọ́n mọ̀ pé àwọn good in aerial war. Tó bá di ká fi aeroplane jagun lójú sánmọ̀, wọ́n mọ̀ pé lójú ẹni tó ní tó àwọn. Ìran Iran, àwọn náà wà lọ tọ́jú missile pé kò sí bí bàálù lè start sí sánmọ̀ yọjà. Àwọn ò ní bàálù táwọn fi jà, àmì ẹ̀ táwọn níyì, àwọn ọjọ́ bayé jẹ́ ni, àwọn ọjọ́ bayé rẹ ni. Kí lẹ̀yin ní? Ogun inú ilé, ogun àdúgbò, kí ló ní? Ọ̀pọ̀ èèyàn ló wà lórí àdúrà pé ọ̀tá ń bá òun jà, ọ̀tá ń bá òun farafinra. Kò nídìí àdúrà, action ló nídìí ń gbà mí. Gbogbo nǹkan kọ́ ni sùúrù yanjú o. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé wọn náà ọ̀dà gbogbo ẹ̀rú kún ńgbà wọn bá fẹ́ yọ ayé lẹ́mìí ẹ̀. Òrígbà tí wọ́n dáàbò mi lọ́tún lọ́sì ni, òrígbà tèmi náà jáde tí mo èpè ńlá ńlá ràgàjì ràgàjì mélòó wọn lórí tó tún jáde. Èèyàn jagun ayé ni. Bí wọn ṣe ń dáàbò mi yẹn ló jẹ́ mi náà ó dìtà mí pé bó ṣe yọ ẹnìkan máa fi jófin. Tẹ́ ẹ̀ bá pa ìjímèrè lójú ìjímèrè, ìjímèrè yòókù ò ní sá. Ọgbọ́n tí Saheed Òṣùpá wí ni ó léèyàn láti ní wèrè díẹ̀díẹ̀. Oníṣẹ́ búrẹ́dì wà, ẹ̀wà wà, ó láti ní wèrè tó wà reasonable lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ayé ò ní sọ pé àwọn ọba tiẹ̀ jẹ́. Ó máa pé ẹrù Ọlọ́run la wà wá ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hauna. Ọlọ́run ni a máa rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ, ayé pẹ̀lẹ́ àwùyáwó, ayé kan bẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ò lè yanjú ẹ̀. You need action. Fight fún gbèsè ayé ẹ̀, mọ̀jẹ̀ wọn ọba ayé ẹ̀ jẹ́. Bọ́ ọba ikú ọ̀tán nìyẹn ní okú ti lọ, kò tún padà sáyé yìí mọ́. Mọ̀jẹ̀ wọn ọba ayé ẹ̀ jẹ́ o. Àwọn kan bẹ tí wọn bá fìtínà rẹ, tí wọn náà bá ti ya díẹ̀ mọ́ wọn lọ́wọ́, tó ya wèrè díẹ̀, wàláì wọn ò ní padà. Ẹgbẹ̀rún yàsí ọ̀ràn wọn, ẹgbẹ̀rún sáàmù ọ̀ràn wọn, ẹgbẹ̀rún òkà àlùwò ní kankan tí ó ṣe lára wọn. Wọn afẹnubà ayé ẹ̀ jẹ́. Lèmi náà fi dìtámì pé ní mo bá gbámú nínú wọn, la ilaha illallah, ara yọ pariwo, wọn sọ mí da láṣejù torí mo rí i pé wọ́n fẹ́ bá ń tọ́ da jẹ́. Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn Yàrá dalẹ̀ ayé.
Wọ́n ń tàbọn o. Fálítẹ̀ní a ó sẹ̀fìyà kún. Iná sẹ̀fìyà ìdá lámúyún ní àmàmúrò.
Iná sẹ̀fìyà
ìdá lámúyún ní àmàmúrò.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tí mo rí kọ́, ọmọ líle lọ́jọ́ ìwúlò rẹ̀. Ẹ bá ní family tó gbòòrò, bẹ́ẹ̀ bá lọ́mọ líle kan láàrin yín, kì í sọ ọmọ olè ní mo mí ni o, kì í ṣe ayakìlà mo mí ni o, kì í ṣe bandit mo mí ni o. Ẹ lọ lọ́mọ kan tó náà laroma lórí díẹ̀. Njẹ́ wọn bá gbé wèrè dé, òní ọ̀kọ̀ọ̀kọ̀ da gbogbo wèrè ọwọ́ tiẹ̀ lẹ̀, wọ́n á sá lọ ni. Ẹni díẹ̀ gbogbo nǹkan kọ́ pé ẹrú Ọlọ́run ní wá, ẹrú Ọlọ́run ní níbo níbi ọba ayédè yìí. Ẹni tó fẹ́ bá yẹ jẹ́ ń pèrè ẹlẹ́rú Ọlọ́run ni òun àti sùn, wọ́n jọ ń ṣe meeting ni, wọ́n jọ ń ṣe meeting ni. Ẹ lọ lọ́mọ tó lároma nù family. Ìlú tí ò bá lọ́mọ tó lároma, wọ́n bá yé ìlú yẹn jẹ́. Ọ̀dẹ̀dẹ̀ tí ò bá lọ́mọ ẹyọ kan tó lároma, wọ́n bá yé ọ̀dẹ̀dẹ̀ yẹn jẹ́. Ìdílé tí ò bá ní, wọ́n finish ìdílé yẹn. Ọmọ kan ní ọjà tí ó ní sẹ́ ìyá wèrè bó lẹ́ ń bọ̀, kí lẹ́ ń kó bọ̀? À wèrè pọ̀ ńlẹ̀, many many wèrè wà ńlẹ̀. Àmọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń gbà mí o. Many many wèrè wà ńlẹ̀ lára Ìránù níranlẹ̀ Lárúbáwá lọ́wọ́ báyìí o. Wàláhì, ìran Lárúbáwá ọba dẹrú tí wọ́n bá máa bẹ̀bẹ̀ ni. Àmọ́ àwọn náà ní wèrè kan láàrin wọn. Kódà bí wọn ò gba tiẹ̀ tẹ́lẹ̀, ọwọ́ ń tó ṣe yìí, gbogbo ọ̀nà Lárúbáwá ti gbà pé yes, wèrè kan bẹ láàrin àwọn táwọn gbọ́dọ̀ mọ manage. Ìyàtọ̀ òyìnbó àtàwọn dúdú nìyẹn. Àwọn ọmọ tó lároma lórí nílùú òyìnbó, òyìnbó manage wọn, wọn á wá lọ tap aroma orí ẹ̀ pé kí laroma yìí lè wúlò fún. N tó wúlò nú aroma yẹn ni wọ́n lò. Wọ́n wá manage òun gangan kọ́ mọ́ yàwọ́ ètí wọn bá rí manage. Àmọ́ ńlẹ̀ Yorùbá, ọmọ tó bá yẹran kó nú ọmọ, wọn ò fi kún àdánwò ẹ̀ ni. Tó bá gbé àdánwò mẹ́rin wá, wọ́n bá fi mẹ́jọ kún kó jẹ́ dọ́sìn nìkan, káyé rẹ̀ ó bàjẹ́ tán yányán.
Ọmọ líle lọ́jọ́ wúlò tiẹ̀, ẹ manage ẹ ní ẹ níjọ́ bantọ́jà jẹ́ ní. Ṣé gbogbo ìgbàlẹ̀gbọ́n fi máa jágbe má àbúrò ẹ pé dákẹ́? Àwọn àbúrò kan bẹ tí wọn náà mọ̀ pé òtó bẹ́ẹ̀, ò gbọ́dọ̀ sọ fún pé ó dákẹ́ níta gbangba. Yóò sọ fún ẹni pé bọ̀dá mi, ẹ ti close, ṣe é ya wèrè. Ọba ti nírú àbúrò bẹ́ẹ̀, ọmọ manage ẹ̀ ń ta ni. Nbí ọ̀rọ̀ bá ti dé, ọba ti ní àbúrò mi, ọba ti bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Àbúdá, sí sùúrù, sí sùúrù, dákun, sí sùúrù, sí sùúrù, só ti gbọ́. Èmi náà sálẹ̀ mọ́ rẹ̀ ọ̀lẹ́ lómi tó fi sẹ̀gbọ́n ó rí para tiẹ̀ náà balẹ̀. Ẹjọ́ rẹ́rìn, ẹjọ́ manage ara yín nìyẹn. Àmọ́ ọmọ tó jẹ́ pé gbogbo ayé tiẹ̀ gógógún bẹ ni, ìwọ wá ní èmi nìwọ ń bá fà, ìwọ náà wá lọ yọ̀gò so practice gò lánàá. Tó bá yọ iṣan ọrùn rẹ, bóyá òní wọn ò fi ṣe okùn tí wọn èdìkú ẹ. Ọ manage ẹ ní, èèyàn manage ayé ní. Ìran Lárúbáwá manage ìran Iran ni. Ẹ bá lọ́mọ tó bá yẹranko, ẹ má lè dànù, ẹ manage ẹ, kọ́ má fi ẹranko ẹ bá ti yín jẹ́ ni. Ọ̀tá ni kọ́ fi ẹranko ẹ kó lò fún. Ẹ manage ẹ. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé láyé ń tẹ̀tẹ̀ májídà máa lam yẹrí kábíyẹlẹ xatọ́ra.
ولا ينال العلا من قدم لحذر.
Wàlá yanalu lihula
من قدم لحذر.
Tó o bá ti lè bẹ̀rù jù, ò ní achieve láyé. Òfin ayé ni. You need to be courageous. O ní àti láyà, àmọ́ reasonable láyà ni, reasonable courageous ni, kìí ṣe courageous ti wèrè.
ولا ينال العلا
Àfààní tó bá ti wà careful jù, ò lè dókè.
لحذر.
Ee, wàlá yanalu lihula man qadama
لحذر.
Ẹ̀kọ́ kan nígbà míì, jẹ́ n fún ẹ lẹ́xàmpù kan. Àwa nu mọ́tò kan jọ kan, mọ́tò yẹn paná sójúgbó, ọmọ kan sì ń bẹ láàrin wa tó ń burú díẹ̀. Àwa yòókù tẹ̀sùbá lágbọ́kànlé, àjókòó nu mọ́tò. Làwọn mọ́tò kan lálẹ́ ní bá ń páàkì níwájú. Bí wọ́n ṣe ń páàkì, àwa fojú àlàáfíà wò. Lójú ẹsẹ̀ lọ́mọ yẹn sílẹ̀kùn, lọ́mọ yẹn ní, "Target one, target two, target three, prepare, bullet everybody." Wàláì, wọ́n sáré wọnú mọ́tò ni, wọ́n sáré wọnú mọ́tò tí a lọ kíákíá. Ńgbà wọn lọ tán, wọn bí wọn ní, "Lágbájá, bullet everybody, ṣe bullet ń bẹ lọ́wọ́?" Ó lé ẹ bá anakumula. Ọ̀rọ̀ anakumula ẹ̀kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ aromani ẹ̀rí tó kálukú tẹ́ bá sí bá wa ń bí báyìí, tó bá ṣẹlẹ̀ ò ní dáa, kì í sọ̀rọ̀ tẹ̀sùbá. Ọ̀kàrì, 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 ẹ̀mí rẹ̀ ogun. Mo ṣàdúrà fún jọ́nà, ó tó tẹ́rí kalẹ̀, mo tó gbọ́wọ́ lé lórí, mo àlọ́ ọ̀gá láyé, ó padà di nǹkan lé ní. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta tó wà lára ogun tí ń ṣẹlẹ̀ yìí, mùsùlùmí mọ̀dátakọ̀tún, mo máa ń lórin yẹn gbogbo gbà, fil ìsìlámì bainakum.
وأنتم يا عباد الله
Kí ló sọ wá dọ̀tá ara wa gan-an?
وأنتم
Sáwọn àwa ládàájọ́ ni.
الله إخوانا.
Ẹ jẹ́ n sọ kinní kan fún yín, tí a bá cooperate àwa mùsùlùmí, bóyá la lè move an inch. Àwọn ẹlẹ́sìn yòókù ń cooperate, kò yé yín ni. Àwọn tẹ níjọ́ tí fìtínà bá dé, alùsùnà ní tí ó ṣe, sálàfí ní tí ó dánwò ń bẹ̀, àwọn súfí ní tí wọ́n ṣe, Ahmadiyya náà ní tí ó ṣe, òǹkàlùkù ló ní. Ẹjẹ́ correct ní tá a bá jọ ń ṣe tí ò da lọ́nà tí ò ní ba yé ara wa jẹ́.
ماذا تقطتم في الإسلام بينكم؟
Àkídà ṣíà kọjọ tí a wá sùn ní àtọ́. Ṣe é rí kíran Islam kan, ebi majority yín tẹ̀ ń ṣe pé ilé ṣíà níjẹta níjẹrin, tẹ̀ ń pèrán ṣíà ni wọ́n. Ebe ẹjọ́ da àwọn tí ṣèkìṣèkì, ebe ẹjọ́ da wọn láàmú ni lónìí ńkọ́, ebe yìí náà ń pè wọ́n ní hero.
ماذا
Asọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Gbogbo àwa tẹ̀ ń yọ kó nu Islam, tẹ̀ ń pè wá ń kèfèrí yìí, a ní wúlò tiwa.
في الإسلام
Anábì kó gbogbo ẹ̀kọ́ ní. Kí ló dé tẹ̀yìn sọ wá di fìtínà lórílẹ̀? Gbogbo wa wá fi wá weak, àwa tó ẹyọ kan mọ́. Mùsùlùmí ilẹ̀ Yorùbá wà lè dá kankan sí mọ́. Segregation, kí ló dé? Alfurqatu adhab, aljama'atu rahma walfurqatu adhab. Ìkẹ́ni kájọ wà lójú kan bákan la ṣe ń manage ara wa.
Ọmọdé àwọn jókòó, àwọn bàbá wa ọmọdé àwọn jókòó báyìí, àwọn tẹ̀bílíìgì ó jókòó, ẹ̀yin alùsùnà ó jókòó, àwọn díìnì díìnì ó jókòó, nọ́sífàtì ó jókòó, ó ń kálukú pẹ̀lú tó ọ̀nà tí ń gbà lò. Èyí tí ò bá dánú tó ń kálukú gbé dání, ẹjẹ́ á máa kọ̀rẹ́tì ara wa lọ́nà àpọ́nlé bá a ṣe ń yẹ̀yẹ́ ara wa. Ṣé ẹ rí Islam lójú rí ni? Do you think Islam is an object? Ṣé Islam ṣé n ta lè mú dání bíi pẹ́ẹ́nì yìí ni Islam ni? Rárá, kò ṣeé mú dání. Àwọn ènìyàn tí ń practice Islam yẹn ni wọ́n máa rí Islam lára wọn. Tẹ́ bá ti ń yẹ̀yẹ́ àwọn tí ń practice Islam, ẹ̀ ń yẹ̀yẹ́ Islam yẹn kankankankan nìyẹn, kò ní sí value lórí ẹ̀ mọ́. Bàbá ní kẹ́yìn nìkan ó dáyé ṣe, ayé ò ṣe é dágbé, ẹ̀sìn ò ṣe é dá ṣe. Ayé ò ṣe é dágbé, ẹ̀sìn ò ṣe é dá ṣe. Ọlọ́mọdé tí ò fi sọ pé kí gbogbo wọn ní ìmọ̀ọ́nì bákan náà. Bí mọ́ọ̀nì tiẹ̀ bá ju tèmi lọ, kò fún ọ lásọ̀ránsì pọ̀ wà jẹ́ náà sí mi. La tuzaku anfusakum huwa a'lamu biman ittaqa. Ṣé ìrun ṣíà lọ́jọ́ tiwa ni? Zaka wọn ọjọ́ tiwa. Kódà ájì tá à ń ṣe, ṣíà tún ní ájì míì lọ́tọ̀ tí wọ́n tún dá ṣe, wọ́n pè ní àrùbáyé. Wọ́n fi rántí ikú Hussein. Kò síbi ní Karbala, kò síbi tí ìránṣẹ́ alẹ́ lọ láyé, òkúta Karbala wà lápò rẹ̀. Kódà tí bá ń kírun ní Kaaba, ní Maka, ní Haram, yọ wọ́n máa ń fòkúta yẹn sílẹ̀ tí wọ́n máa gborí lé, torí á gbàgbọ́ pé bí ẹ̀jẹ̀ Hussein dà sí ibẹ̀ lọ́mọ́jù láyé. Ta ló pa wọ́n nítorí ẹ̀? Kí ló dé táwa fẹ́ para wa? Kí ló dé tá a sọra wa dọ̀tá? Kí ló dé? Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin tí mo rí kọ́ ń bẹ̀, ẹ wá wo ájì fake hajj táwọn ṣíà tán dá sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé lọ́dọọdún 17 million èèyàn ní kó jọ síbẹ̀ lọ́dọọdún? Èyí tí wọ́n ṣe lọ yìí, over 17 million. Ọlọ́run ọ̀kan bá wọn fa àlùbáríkà sí ni. Wọ́n ń pọ̀ ju àjì lọ́bẹ̀ tí wọ́n ò lálùbáríkà. Síbẹ̀ Saudi manage wọn. Ṣe rí kí Saudi ó lé wọn dànù pé ẹ má wọ Mọ́kà ni? Tí wọn bá rí i pé wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ ní Saudi ó block ọ̀nà pé ẹ má gbà táwa náà fi ń jẹ́ èèyàn, ntọ́lọ́mbọ̀n wa, ẹ má gbà ó tán. Báwo ni wọ́n ṣe búlù tèmi tínú tèmi ó dẹ̀ dùn sí wọ? Innamal mu'minina ikhwa. Èmi ń pọ̀n lu tiẹ̀ lé, ìwọ ń yẹ̀yẹ́ ìlú mi. Irú ọmọ ìyá wo nu? Irú eré kílẹ̀ yẹ bẹ́ yẹ ṣe tí wọ́n fi ń tì yàrá wọn? Ìwọ ń bú ìlú Ìlọrin, ọwọ́ àrò pé ìlú Ìlọrin ọ̀dàkẹ́. Àbá ní nítorí kọ́mọdé ọmọ ké ká gbé kórópọ̀n bàbá ẹ̀ lé lọ́wọ́ kọ́ máa fi ṣeré, tó bá fọ́ kórópọ̀n kí ní ebi mi. A ní ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Adèyàn lókun lọ́wọ́, adè lókun lẹ́sẹ̀, à ń pé ó ṣe sùúrù. Àwa ní kẹ́nìkan máa fún kíní bàbá àṣàlẹ̀ rẹ̀ kọ́ máa fún dáín. Ẹ wá ló ń dọ́gbọ́n fáárú igbó ni òní tọ́pọ̀ ọ̀run mi là lójú. Ọmọ ìyá ni wọ́n, ọmọ ìyá ni wọ́n, à ń yẹ̀yẹ́ àwa kan. Gbogbo àwa tá ń yẹ̀yẹ́ yẹn, àwa náà ò lè yọnu sí yín. Bó ni wàhálà ó ṣe dé tà ní máa tọ́ka ara wa pé lágbájá nù, ọ̀tá ni ìkan náà dẹ̀ ni. Orúkọ Ìsìláàmù lọ́lọ́run pé gbogbo, Ọlọ́run pè wá níjọ kankan. Bẹ́ẹ̀yẹn bá kú lórí ìjọ, òun gan ló kú kèfèrí. Ẹni ó kú mùsùlùmí ló kúkú gidi. Yàrá dalẹ̀ ayé.
فلتنهوا سفيهكم إن سفيها إذا لم ينه مامور إن سفيها إذا
لم ينه àfààní annasu linnasi fi badiwin wa fi hadọrin.
بعد لبعد وإن
لم يزوروا لأدم.
بعد لبعد وإن
لم يشعر لخدم. Annasu linnasi.
الناس للناس.
Torí ènìyàn la fi dá ènìyàn.
الناس
Torí ara ilé la fi dára oko.
في بدو
Torí ará oko la fi dára ilé. Torí Haúsá la fi dá Yorùbá. Torí Yorùbá la fi dá Ìgbò. Gbogbo wọ́jọ máa bẹ ní àjọ máa rara wa lọ́wọ́ ni.
وإن لم يشعر لخدم.
Bàdún líbàdí wàyí làmúyẹ́sí wúrò lè.
لخدم.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta àbẹ́lẹ́ẹ̀kẹrin tí mo rí kọ́ máa fi jọ. Àdọ̀rin.
بعد لبعد وإن لم يشعر
Kọ́dàmú bàdún libàdí wàyí làmúyẹ́sí kúrò lè kọ́dàmú. Number 4, mo ti sọ díẹ̀ níbẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ wo bí Kùránì ti wá, ẹ wo bí Bíbélì ti wá. Àwọn ọmọ tó tọ́ àti kúlábí hákínì akọ̀wò fún kálukú ní tọ́tọ́ sí. Ẹni àyà Kùránì tọ́ sí, ẹ fún. Ẹni ó nídìí pé kẹ́ ẹ dìfẹ́ǹdì ìlú yín, wọ́n ń kó bọ́ǹbù bọ̀, ẹ wá ń sọ pé ẹja máa ka yà sí wọn mọ́ wọ̀lú. Ọ̀tọ̀ lógun bálábùlù, ọ̀tọ̀ lógun búlúbàlà, ọ̀tọ̀ lógun bọ́ǹbù, ọ̀tọ̀ lógun ballistic. Kọ̀ọ̀rán yẹn ń sẹ́ yọ fún tọ̀hún dànù láàrin seconds ó tọ̀hún ti gbàgbé pé òun wáyé. Àwọn tí wọ́n ní Kùránì, tí wọ́n ní Bíbélì, wọ́n ń plan life ara wọn. Why tó jẹ́ pé àwa wá gbé gbogbo ayé wa sórí ọ̀rọ̀ ẹ̀sìn? Á lo ẹ̀sìn láti fi sin lọ́hùn, á dẹ̀ da ọpọlọ jọ láti fi stabilize. Bí ìran Saudi mẹ́sẹ̀ ń control economy wọn lẹ́nìí, ẹ mọ̀ pé wọ́n lọ borrow idea wa ni ní wọ́n fi stabilize economy wọn. Wàláì, ẹgbẹ̀rún tàwa àfọ̀rọ̀ economy wọn lọ́wọ́ tí wọ́n bá ṣe ń tó yẹ kán ṣe. Wọ́n rán àwọn èèyàn kan lọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ sí stabilize economy. Wọ́n dẹ̀ frank against corruption. Bọ́ ọ bá jí owó òlùkó, pípa lápá ọ́. Ìyẹn ni ò sí ní Nàìjíríà tí gbogbo nǹkan fi ń bàjẹ́. Mo fàsìkò yìí call attention ìjọba Lagos State, ìjọba Ogun State, ìjọba Ọ̀yọ́ State, ìjọba federal government láyé bàbá Tinubu. Mo fàsìkò yìí call attention yín nínú express ìtọ́jú wárí kẹ́ ẹ tó parí express Ìbàdàn sí Èkó, kí mà sí kékeré, kí mà sọ̀rọ̀ ọdún 12. Express parí kò ì parí, kò mọ ìtọ́dún 2 tí express fẹ́ bàjẹ́ pẹ̀lú àwọn tírélà àrùyìn lọ́rùn tẹ́ ń gbé kọjá mbẹ̀. Ẹ wò ní last week lásìkò ọdún, ẹ wo traffic. Mo ń lọ sẹ́kọ̀ọ́ níbi wáàsí kan níjọ́ kan, a kan traffic, wọ́n ní tírélà kan dànù ní Ògèrè, tírélà tó gbépo ó jóná kojú títì, títì yẹn kò gbọ́dọ̀ mọ́ week. Àtúnwá kọjá afẹ́ dé Long Bridge, látún kan tírélà míì tó náà tún jóná, tó tún jó àwọn tírélà míì. Àwa lò wákàtí 5 ká tó dẹ́kọ̀. Àwa ń bọ̀ padà séjọ́ yẹn ní àbíjọ́ kejì ìjọ yẹn náà là ń bọ̀ padà. Àwa dé bíríìjì Adébágà láago 6 àrọ̀lẹ́, a sì dé Ìbàdàn láago 5 àárọ̀. Ní a bá ba gbogbo ojú ọ̀nà yìí jẹ́ tán, ọjọ́ wo níjọba tó fẹ́ tún rówó tún ṣe? Àwọn ìlú tó lajú láyé, wọ́n máa ń wé tírélà tí ó kọjá lójú títì kọ̀ọ̀kan ni. Wọ́n ní kíní tán máa ń nà sọ́nà, bí tírélà bá ti kọjá lórí ẹ̀, yóò gbé iye wéètì tó gbé, yóò gbé jáde. Wọ́n dẹ̀ sọ fún pé kó lọ jálẹ̀, o lè gbélé ìkọjá. Bí ẹ bá dẹ̀yẹ̀ wo Nàìjíríà, táwọn tírélà bá fi mọ́tò dínà Èkó fọ́jọ́ kan péré, ìjọba surrender ni, wọ́n surrender ni o. Ọ̀kan nìyẹn. Ẹ wo, ẹ wá dúró ẹni tí ń lọ board flight tí ó miss flight. Ẹ wo adúró ẹni tí ń wóríire lọ tó rí ọ̀bọ̀ mọ́ lọ́wọ́. Ẹ wo adúró ẹni tó jẹ́ pé jọ̀ gangan lọ́jọ́ ayọ̀ rẹ̀ tọ́jọ́jọ́ ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ìkejì, ìjọba gbọ́dọ̀ monitor speed trailer lójú ọ̀nà Èkó síbàdàn nínú títì tó dáa jù Nàìjíríà lẹ́nìí. Bá a ṣe ń wo Lagos Ìbàdàn Expressway yẹn, four lane, nínú ètò dáa jù Nàìjíríà ló wà lásìkò yìí o. Bó níjọba ó ṣe ṣe tí wọ́n ní fi gbogbo títì yìí jóná tán kẹ́ ẹ̀ tó dé Ìbàdàn? Tẹ́ bá ń bọ̀, tẹ́ bá dá àwọn àárín kan, ó ti di gbàgàgbàgà gbogbogbò, gbàgàgbàgà gbogbogbò. Ọdún wo sọdún wo, nígbà tí ò sí management? Ìjọba, ẹ lọ tají, ẹ lọ tají, kọ́lọ́ wọn má bàa bí yín léèrè látàyè kọ́tọ́ ọdọọjọ́ gbèdé àlùkìyàmọ̀. Nítorí náà, yàrá dalẹ̀ ayé.
فلتنهوا سفيهكم إن سفيها إذا لم ينه مأمور.
Iná ṣẹ̀fìyà ìdá lámú. Ẹ wá rí níparí, tógun bá ti ń ṣẹlẹ̀ báyìí, fake news ní máa ń fly lọ́tọ̀ lọ́sì ní ara irinṣẹ́ ogun ni o. Àwọn ará Iran, wọ́n máa gbé news fake. Israeli, wọ́n máa gbé news fake. Àwa là ń pa wọ́n tán lọ, àwọn náà ń pa wọ́n tán lọ. Má tẹ́tí sí yẹn. Ìlú tiwa ni ẹ jẹ́ àmójútó. Tá a bá mójútó, tẹ́ ẹ bá lọ dá sí ọ̀rọ̀ wọn.
Tó di pé mùsùlùmí àti Kírísítẹ́nì ń kojú ara wọn, wàláhì, ń tá a bá bàjẹ́, ìjọba lè má ráyè ẹ̀ láàdọ́ta ọdún o. Ìyẹn tí Nàìjíríà bá ti ń exist. Iran àti Iraq yọ, Iran àti Israel yọ parí ìjà tiwọn, ìjà tí Nàìjíríà ò ní parí mọ́ bọ̀rọ̀, torí inú orílẹ̀-èdè tó wà volatile, tẹ pé kí nǹkan mọ̀ tí ì ṣẹlẹ̀ láwọn ìlú ẹ̀sìn, táwọn náà ti máa sun gbogbo dúkìá wọn ná. Níjẹ́ ẹ̀ tí ń sun Nàìjíríà ná, èwo ní Israel wá bá yín tún ṣe? Èwo ní Saudi Arabia wá bá yín tún ṣe? Èwo ní Brazil wá bá yín tún ṣe? Ẹ bà gbogbo nǹkan yín jẹ́ tán, ìjọba ó sì tún máa wá nǹkan míì tí wọ́n tún fi tún ṣe. Nítorí náà, níparí, ọmọ akẹ́wùgbẹ̀rù wí tó.
Orí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, tá a bá ń bi Ọlọ́run pé Ọlọ́run má gbomi jẹ́ lójú wa, àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ ń gbà mí. Ah, ọmọ ìyá mi dáadáa, Bàbá Fọ̀wí of London, Alhaji Abdulfatai Fọwẹ́wẹ́, ah, ọmọ ìyá bí ọmọ ìyá, ọmọ ìyá tó jọ ọmọ ìyá lọ. Ah, Bàbá Fọwẹ́wẹ́ jáde láyé, la ilaha illallah. Tí mo bá ń lọ London, tí n bá ti rántí Bàbá Gébú, tí mo rántí Imam Nasirudeen ní Sọlátù Rahman, tí mo rántí president gbogbo association àwọn àsàlátù tí Fọ̀wí ni màá kọ́ tì síwájú, torí mo ń bọ́lẹ̀ ní Heathrow tàbí Gatwick báyìí, kò ní ìpera ẹ̀ lọ́gà fúnra Bàbá Fọ̀wí ni ó wàá gbé mi láti bí a ti bọ́lẹ̀ láti bẹ̀rẹ̀ àwàdà mi ní mọ̀ pé ó ti gba hòtẹ́ẹ̀lì aláǹfà mi ẹ̀ lọ anywhere. Ọjọ́ kan ló tiẹ̀ gbé mi lọ bí GRA táwọn ọmọ Nàìjíríà kọ́lé sí tí wọn ò gbé bẹ́ẹ̀. Aláǹfà mi, ẹ wá mú two bedroom flat, ẹ máa sùn bẹ̀rù èmi ní ìdásùnú bíi à ibi tó dàbí àlìjánnà yìí, ẹ gbé mi lọ hòtẹ́ẹ̀lì tí màá rí yàn bá sọ̀rọ̀, yóò sanwó jíjẹ mi, yóò sanwó mímu mi, kò ní í ṣiṣẹ́ mọ́. Gbogbo ọjọ́ tí mo bá lò ní London, òdìjọ́ mo bá tó kú, yóò wá sìn mí. Tá a bá wà ń lọ, kò ní í fẹ́ kí n lọ bọ̀rọ̀, yóò ya bí tí wọ́n ti ń ta pẹ́ẹ̀nì ara pẹ́ẹ̀nì rẹ̀ ni, ó lè kó dọ́sìnì mẹ́ta fún mi, yóò ra electronics, yóò rà fún mi, kí ni táwọn ọmọ mi á fi ṣeré hara. Nígbà mo bá sọ fún pé a bá fọ wí a ti fẹ́ létí wọ́n flight kú 2 hours, ó ní àfa mi fẹ́ kẹ́ ẹ lọ ni, àfa mi fẹ́ kẹ́ ẹ lọ ni. Ọjọ́ kan ni mo sọ pé mo fẹ́ ra fóònù, àwa gbàgbé, àwa dé airport, mo wá rán létí pé ah, a sì gbàgbé fóònù tí mo fẹ́ rà. Fọ̀wísì ń yọ SIM card kó nu fóònù ẹ̀ lójú ẹsẹ̀. Mo ní ah, no, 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 Ọlọ́run ní jẹ́ lówó ẹ̀ àmì tí mo bá wá màá rà tàbí kára kẹsẹ̀ǹdì ẹ̀. Tí mo bá wá ń lọ, Fọ̀wí ọ̀wá dì mọ́ mi bí ó yẹ mẹ́ta. Èmi ni màá sẹ̀ mọ́ sọ pé àbá Fọ̀wí má tí n bá miss flight yóò díjà o, yóò lọ àfa mi ẹ̀ ní miss flight. Àbá Fọ̀wí wá wá Nàìjíríà, ó wá sọdún, dẹ̀ sick, dẹ̀ dá padà sí London. Mo bá gbọ́ pé ó jáde láyé, odidi wákàtí kan àbọ̀ lómijé ń bọ́ lójú mi nítàánú pé Ọlọ́run, àṣebó ṣe é ṣe ni. Ọlọ́run o, bá mi foríjìn Abdulfatai, bàbá Fọ̀wí, bá mi foríjìn ìyàwó wọn, Ọlọ́run bá mi dúró tì í. Gbogbo òjọ tí wọ́n jẹ́ ti Islam tán belong sí, Ọlọ́run bá mú wọn dúró. Àwọn ọmọ wọn látòkè délẹ̀, Ọlọ́run bá tọ́jú gbogbo wọn. Wọlá títóbi Alukur'an, Ọlọ́run bá foríjìn Fọ̀wí o, bá foríjìn Fọ̀wí of London. Suratul Ikhlas, bismillahir rahmanir rahim,
Qul huwallahu ahad,
Allahu samad, lam yalid walam yulad.
Walam yakun lahu.
Ẹ̀yin ará London, ẹ lè rí mi anytime nítorí òkú Fọ̀wí. Anytime ni mo lè wọ London látàsìkò yìí lọ. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ wọlé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. A ní acres of land, adẹ̀ní kan tá à ń ṣe promo lọ́wọ́ lórí ẹ̀ lọ́nà Èkó, ó cheap bàjẹ́. A ní lọ́nà Sẹ́yìn náà, a ní lọ́nà Abẹ́òkúta, wọ́n cheap, àti já owó lórí ẹ̀. Ẹ bá wa dòwò pọ̀. A bá sì fẹ́ ra lé náà nígboro, a ní lọ́wọ́. Ájì 2025, adúpẹ́ fọlọ́n pé yọrí sí dùnú. Àwọn alálàájì wa, wọ́n lò 18 days péré nílẹ̀ mímọ́. Èyí ò wò pé 18 days bò, iṣẹ́ ájì ọjọ́ 5 péré la fi ṣe. Ọjọ́ 5 péré ni, kódà ọjọ́ 4 tó ni bàbá calculate dáadáa. Ọjọ́ 15 tó kù tàbọ́jọ́ 12 tó kù, ọ̀sẹ̀ 2 tó kù, wọ́n fi mọ Mẹ̀dínà, wọ́n fi mọ Mẹ́kà, ló bá tán. Bí wọ́n bá ti pẹ́ jù nílẹ̀ mímọ́, èèyàn yàyàkuyà mọ́ Ọlọ́run lọ́wọ́ ni.
Mẹ́rin bá ti ń lo 30 ọjọ́, tí ń lo 40 ọjọ́, ìmánì wọn ò lè pé mọ́. Kéèyàn lọ wẹ́rẹ́ kó sì dé wẹ́rẹ́ ni. Gbogbo alálàájì wa, àkìyìn kú oríire. Gbogbo alálàájì gbogbo international, àkìyìn káàbọ̀, àtàwọn tí ò tí ì dé náà. Gbogbo alálàájì state, àkí gbogbo yín kú oríire, ẹ kú àṣeyọrí. Ọ̀pọ̀ hajj ńlọlọ́run ní kárí ṣe láyé. Ẹ tẹ̀lé lè ṣe wa Rauda Travel, ẹ gbádùn hajj yín dọ́ba, àti fún umura, umura oṣooṣù, umura Ramadan. Bákan náà, ẹni wọ́pọ̀ ẹni wáyẹ, text message sórí WhatsApp number wa. Ẹ̀yin aráàlú òyìnbó, àti tún nídìí ẹ̀yin obìnrin o. Àwọn ọkùnrin ti pọ̀ ńlẹ̀, ààrẹ ẹ̀yin obìnrin o. UK, US, China, Europe, ààrẹ àwọn obìnrin o. Ẹ̀yin ọ̀dọ́bìnrin, àwọn obìnrin tí wọ́n ti wọ 50 ènìyàn sẹ́kù, wọ́n ti fẹ́ àwọn yòókù lọ. Ẹ̀yin obìnrin tẹ́ wà láwọn ìlú yẹn, yọjú. Ẹ kàn message nọ́mbà yẹn ni, ó rọrùn gan. Ibi ẹwà náà lọkọ yín wá, ẹni ó dẹ̀ wù ẹ́ ló fẹ́. Àní force ẹnìkan sí ẹ lọ́rùn. Àti Christian àti Muslim méjèèjì là ń ṣe. Àkàn kì í gbà kí wọ́n fẹ́ kí Mùsùlùmí fẹ́ Christian, a kì í gbà. Òǹkàlùkù ọ̀fẹ́ lẹ́sìn rẹ̀ ni. 08057818180. Ẹ mọ́ ọmọ yín wá sí school wa àti ilé kéwu wa, àwọn ọmọ náà ó la àlùbáríkà lábáríkà alukur'an. WhatsApp number yẹn ní kẹ́ message 08057818180. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.